Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a mọ̀ àkọlé ẹ̀ sí Òǹtẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Òǹtẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie pátápátá, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Òǹtẹ̀ yìí. Bóyá apá kìíní ni, apá kejì ni, àbí apá kẹta, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Òǹtẹ̀, ó jẹ́ sinimá ńlá tá gbé jáde látọwọ́ Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ribiribi òun ni ó pọ̀ nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó mú ọgbọ́n wá, sinimá tó kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́ nípa ilé tí à ń gbé. Àwọn ilé tí à ń gbé, ó ṣe pàtàkì ká máa rí dájú pé ilé ta fẹ́ gbé, ó jẹ́ ilé tí ò ní àbùkù, tó dẹ̀ ní àbàwọ́n. Irú ilé tí ó wà nínú sinimá Òǹtẹ̀ yìí, tó jẹ́ ilé àbàmì, tó dẹ̀ jẹ́ ilé tó jẹ́ pé tó wà ní Ire-Akari Street nínú sinimá yìí, ilé tó jẹ́ pé kò yẹ kí ènìyàn gbé ni. Tẹ́ bá wo sinimá yìí, ẹ máa rí ìdí tó fi jẹ́ pé yẹ kí èèyàn máa gbàdúrà dáadáa kí èèyàn tó wọ inú ilé kan. Bẹ́ẹ̀ ni ká láti máa gbé, bóyá rent ẹ̀ ni àbí nǹkan kan. Ilé sinimá yìí fún wa lóríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́. Sinimá tó jẹ́ pé ó ipa ribiribi ni wọ́n kó nínú sinimá yìí. Àwọn òṣèré ńláńlá wọ́n pọ̀ nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kópa ribiribi. Bí Àníkẹ́ Àmì fúnra ẹ̀, Àníkẹ́ Àmì wà nínú sinimá yìí, Àbẹ̀ní Agbọ́n wà nínú sinimá yìí tó jẹ́ landlady, ìyá onílé tí ìyẹn ilé àbàmì yẹn, ìyá onílé àbàmì. Tẹ́ bá wo inú sinimá yìí, tẹ́ bá wo apá kìíní, tẹ́ wo apá kejì, ẹ máa rí pé Àníkẹ́ Àmì ó ti gbénu ilé àbàmì rí, tó dẹ̀ jẹ́ pé orí ló kó yọ tó fi jáde nínú ilé yìí. Nínú apá kẹta sinimá yìí, ẹ máa rí pé ó fẹ́ lọ pàdé ìyá yìí, ó tún fẹ́ lọ gbéná wojú ìyá yìí padà láti rí pé ó bá ìyá onílé yẹn jà. Ṣó máa wá borí ni àbí kò ní borí? Eléyìí dínú apá kẹta sinimá Òǹtẹ̀ yìí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ bóyá ó máa borí àbí ò ní borí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Òǹtẹ̀, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni àbí ẹ fẹ́ wo apá kejì, bẹ́ẹ̀ ṣe máa wò ó pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí. Tẹ́ bá ti like fídíò, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Kẹ́ ẹ bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Òǹtẹ̀. Ẹ máa rí link tó máa indicate part two Òǹtẹ̀ níbẹ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ní kẹ́ ẹ wò, ní kẹ́ ẹ click lé. Ẹ dẹ̀ máa wo official movie láti inú channel Àníkẹ́ Àmì lẹ́sẹ̀kẹsẹ̀ ní lójú screen yín. Ká ní part one lẹ́yìn fẹ́ wò, tẹ́ ẹ tí wo Òǹtẹ̀ rárá, ẹ click ẹ kẹ́ lọ wò ìyẹn part one. Ká ní part two lẹ fẹ́ wò, tẹ́ tí wo part one, ẹ̀yin ẹ click link part two yẹn, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ pé part three lẹ́yìn fẹ́ wò, kí lẹ máa ṣe? Ntẹ́yìn náà máa ṣe òpọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ tẹ́ bá ti turn notification bell yẹn, ẹ bọ́ sínú comment section, kẹ́ ẹ comment síbẹ̀ pé Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three, kí wọ́n bá yín mú wá Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three. Ẹ̀yin tí ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, kí wọ́n bá yín gbé sinimá yìí jáde. Lóòótọ́ wọ́n ti ya sinimá yìí, Òǹtẹ̀ chapter three yìí, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ sinimá yìí kẹ́ ẹ demand fún, kẹ́ ẹ béèrè fún, kí wọ́n lè mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ wà pẹ̀lú wọn, ẹ dẹ̀ ti ṣetán láti wo sinimá Òǹtẹ̀, ìyẹn chapter three tó jẹ́ part three yìí. Tẹ́ bá ti ṣe eléyìí, wọ́n máa mú wá sójú ìwòran yín. Bẹ́ẹ̀ ni àwa náà lè máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ wípé sinimá Òǹtẹ̀ yìí wọ́n ti ń ṣú ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wá yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín.
Ẹ lè rí àwọn update wa nígbà tá a bá ṣe jáde fún yín. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Òǹtẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie pátápátá, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Òǹtẹ̀ yìí. Bóyá apá kìíní ni, apá kejì ni, àbí apá kẹta, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Òǹtẹ̀, ó jẹ́ sinimá ńlá tá a gbé jáde látọwọ́ Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ribiribi òun ni ó pọ̀ nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó mú ọgbọ́n wá, sinimá tó kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́ nípa ilé tí à ń gbé. Àwọn ilé tí à ń gbé, ó ṣe pàtàkì ká máa rí i dájú pé ilé tá a fẹ́ gbé, ó jẹ́ ilé tí ò ní àbùkù, tó dẹ̀ ní àbàwọ́n. Irú ilé tí ó wà nínú sinimá Òǹtẹ̀ yìí, tó jẹ́ ilé àbàmì, tó dẹ̀ jẹ́ ilé tó jẹ́ pé tó wà ní Ire-Akari Street nínú sinimá yìí, ilé tó jẹ́ pé kò yẹ kí ènìyàn gbé ni. Tẹ́ bá wo sinimá yìí, ẹ máa rí ìdí tó fi jẹ́ pé yẹ kí èèyàn máa gbàdúrà dáadáa kí èèyàn tó wọ inú ilé kan. Bẹ́ẹ̀ ni ká láti máa gbé, bóyá rent ẹ̀ ni àbí nǹkan kan. Ilé sinimá yìí fún wa lóríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́. Sinimá tó jẹ́ pé ó ipa ribiribi ni wọ́n kó nínú sinimá yìí. Àwọn òṣèré ńláńlá wọ́n pọ̀ nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kópa ribiribi. Bí Àníkẹ́ Àmì fúnra ẹ̀, Àníkẹ́ Àmì wà nínú sinimá yìí, Àbẹ̀ní Agbọ́n wà nínú sinimá yìí tó jẹ́ landlady, ìyá onílé tí ìyẹn ilé àbàmì yẹn, ìyá onílé àbàmì. Tẹ́ bá wo inú sinimá yìí, tẹ́ bá wo apá kìíní, tẹ́ wo apá kejì, ẹ máa rí pé Àníkẹ́ Àmì ó ti gbénu ilé àbàmì rí, tó dẹ̀ jẹ́ pé orí ló kó yọ tó fi jáde nínú ilé yìí. Nínú apá kẹta sinimá yìí, ẹ máa rí pé ó fẹ́ lọ pàdé ìyá yìí, ó tún fẹ́ lọ gbéná wojú ìyá yìí padà láti rí pé ó bá ìyá onílé yẹn jà. Ṣó máa wá borí ni àbí kò ní borí? Eléyìí dínú apá kẹta sinimá Òǹtẹ̀ yìí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ bóyá ó máa borí àbí ò ní borí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Òǹtẹ̀, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni àbí ẹ fẹ́ wo apá kejì, bẹ́ẹ̀ ṣe máa wò ó pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Nǹkan tẹ́ máa ṣe ó pọ̀. Ẹ like fídíò yìí. Tẹ́ bá ti like fídíò, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Kẹ́ ẹ bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Òǹtẹ̀. Ẹ máa rí link tó máa indicate part two Òǹtẹ̀ níbẹ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ní kẹ́ ẹ wò, ní kẹ́ ẹ click lé. Ẹ dẹ̀ máa wo official movie láti inú channel Àníkẹ́ Àmì lẹ́sẹ̀kẹsẹ̀ ní lójú screen yín. Ká ní part one lẹ́yìn fẹ́ wò, tẹ́ ẹ tí wo Òǹtẹ̀ rárá, ẹ click ẹ kẹ́ lọ wò ìyẹn part one. Ká ní part two lẹ fẹ́ wò, tẹ́ tí wo part one, ẹ̀yin ẹ click link part two yẹn, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ pé part three lẹ́yìn fẹ́ wò, kí lẹ máa ṣe? Ntẹ́yìn náà máa ṣe òpọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ tẹ́ bá ti turn notification bell yẹn, ẹ bọ́ sínú comment section, kẹ́ ẹ comment síbẹ̀ pé Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three, kí wọ́n bá yín mú wá Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three. Ẹ̀yin tí ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, kí wọ́n bá yín gbé sinimá yìí jáde. Lóòótọ́ wọ́n ti ya sinimá yìí, Òǹtẹ̀ chapter three yìí, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ sinimá yìí kẹ́ ẹ demand fún, kẹ́ ẹ béèrè fún, kí wọ́n lè mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ wà pẹ̀lú wọn, ẹ dẹ̀ ti ṣetán láti wo sinimá Òǹtẹ̀, ìyẹn chapter three tó jẹ́ part three yìí. Tẹ́ bá ti ṣe eléyìí, wọ́n máa mú wá sójú ìwòran yín. Bẹ́ẹ̀ ni àwa náà lè máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ wípé sinimá Òǹtẹ̀ yìí wọ́n ti ń ṣu ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí àwọn update wa nígbà tá a bá ṣe jáde fún yín. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Òǹtẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie pátápátá, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Òǹtẹ̀ yìí. Bóyá apá kìíní ni, apá kejì ni, àbí apá kẹta, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Òǹtẹ̀, ó jẹ́ sinimá ńlá tá a gbé jáde látọwọ́ Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ribiribi òun ni ó pọ̀ nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó mú ọgbọ́n wá, sinimá tó kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́ nípa ilé tí à ń gbé. Àwọn ilé tí à ń gbé, ó ṣe pàtàkì ká máa rí dájú pé ilé tá a fẹ́ gbé, ó jẹ́ ilé tí ò ní àbùkù, tó dẹ̀ ní àbàwọ́n. Irú ilé tí ó wà nínú sinimá Òǹtẹ̀ yìí, tó jẹ́ ilé àbàmì, tó dẹ̀ jẹ́ ilé tó jẹ́ pé tó wà ní Ire-Akari Street nínú sinimá yìí, Ilé tó jẹ́ pé kò yẹ kí ènìyàn gbé ni. Tẹ́ bá wo sinimá yìí, ẹ máa rí ìdí tó fi jẹ́ pé yẹ kí èèyàn máa gbàdúrà dáadáa kí èèyàn tó wọ inú ilé kan. Bẹ́ẹ̀ ni ká láti máa gbé, bóyá rent ẹ̀ ni àbí nǹkan kan. Ilé sinimá yìí fún wa lóríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́. Sinimá tó jẹ́ pé ó ipa ribiribi ni wọ́n kó nínú sinimá yìí. Àwọn òṣèré ńláńlá wọ́n pọ̀ nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kópa ribiribi. Bí Àníkẹ́ Àmì fúnra ẹ̀, Àníkẹ́ Àmì wà nínú sinimá yìí, Àbẹ̀ní Agbọ́n wà nínú sinimá yìí tó jẹ́ landlady, ìyá onílé tí ìyẹn ilé abàmì yẹn, ìyá onílé abàmì. Tẹ́ bá wo inú sinimá yìí, tẹ́ bá wo apá kìíní, tẹ́ wo apá kejì, ẹ máa rí pé Àníkẹ́ Àmì ó ti gbénu ilé abàmì rí, tó dẹ̀ jẹ́ pé orí ló kó yọ tó fi jáde nínú ilé yìí. Nínú apá kẹta sinimá yìí, ẹ máa rí pé ó fẹ́ lọ pàdé ìyá yìí, ó tún fẹ́ lọ gbéná wojú ìyá yìí padà láti rí pé ó bá ìyá onílé yẹn jà. Ṣó máa wá borí ni àbí kò ní borí? Eléyìí dínú apá kẹta sinimá Òǹtẹ̀ yìí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ bóyá ó máa borí àbí ò ní borí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Òǹtẹ̀, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni àbí ẹ fẹ́ wo apá kejì, bẹ́ẹ̀ ṣe máa wò ó pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Nǹkan tẹ́ máa ṣe ó pọ̀. Ẹ like fídíò yìí. Tẹ́ bá ti like fídíò, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Kẹ́ ẹ bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Òǹtẹ̀. Ẹ máa rí link tó máa indicate part two Òǹtẹ̀ níbẹ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ní kẹ́ ẹ wò, ní kẹ́ ẹ click lé. Ẹ dẹ̀ máa wo official movie láti inú channel Àníkẹ́ Àmì lẹ́sẹ̀kẹsẹ̀ yín lójú screen yín. Ká ní part one lẹ́yìn fẹ́ wò, tẹ́ ẹ tí wo Òǹtẹ̀ rárá, ẹ click ẹ kẹ́ lọ wò ìyẹn part one. Ká ní part two lẹ fẹ́ wò, tẹ́ tí wo part one, ẹ̀yin ẹ click link part two yẹn, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ pé part three lẹ́yìn fẹ́ wò, kí lẹ máa ṣe? Ntẹ́yìn náà máa ṣe òpọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ tẹ́ bá ti turn notification bell yẹn, ẹ bọ́ sínú comment section, kẹ́ ẹ comment síbẹ̀ pé Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three, kí wọ́n bá yín mú wá Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three. Ẹ̀yin tí ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, kí wọ́n bá yín gbé sinimá yìí jáde. Lóòótọ́ wọ́n ti ya sinimá yìí, Òǹtẹ̀ chapter three yìí, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ sinimá yìí kẹ́ ẹ demand fún, kẹ́ ẹ béèrè fún, kí wọ́n lè mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ wà pẹ̀lú wọn, ẹ dẹ̀ ti ṣetán láti wo sinimá Òǹtẹ̀, ìyẹn chapter three tó jẹ́ part three yìí. Tẹ́ bá ti ṣe eléyìí, wọ́n máa mú wá sójú ìwòran yín. Bẹ́ẹ̀ ni àwa náà dẹ̀ máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ wípé sinimá Òǹtẹ̀ yìí wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí àwọn update wa nígbà tá a bá ṣe jáde fún yín. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Òǹtẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie pátápátá, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Òǹtẹ̀ yìí. Bóyá apá kìíní ni, apá kejì ni àbí apá kẹta, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Òǹtẹ̀ ó jẹ́ sinimá ńlá tá a gbé jáde látọwọ́ Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ribiribi òun ni ó pọ̀ nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó mú ọgbọ́n wá, sinimá tó kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́ nípa ilé tí à ń gbé. Àwọn ilé tí à ń gbé, ó ṣe pàtàkì ká máa rí dájú pé ilé tá fẹ́ gbé ó jẹ́ ilé tí ò ní àbùkù, tó dẹ̀ ní àbàwọ́n. Irú ilé tí ó wà nínú sinimá Òǹtẹ̀ yìí tó jẹ́ ilé àbàmì, tó dẹ̀ jẹ́ ilé tó jẹ́ pé tó wà ní Ire-Akari Street nínú sinimá yìí, ilé tó jẹ́ pé kò yẹ kí ènìyàn gbé ni. Tẹ́ bá wo sinimá yìí, ẹ máa rí ìdí tó fi jẹ́ pé yẹ kí èèyàn máa gbàdúrà dáadáa kí èèyàn tó wọ inú ilé kan. Bẹ́ẹ̀ ni ká láti máa gbé, bóyá rent ẹ̀ ni àbí nǹkan kan. Ilé sinimá yìí fún wa lóríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́. Sinimá tó jẹ́ pé ó ipa ribiribi ni wọ́n kó nínú sinimá yìí. Àwọn òṣèré ńláńlá wọ́n pọ̀ nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kópa ribiribi. Bí Àníkẹ́ Àmì fúnra ẹ̀, Àníkẹ́ Àmì wà nínú sinimá yìí, Àbẹ̀ní Agbọ́n wà nínú sinimá yìí tó jẹ́ landlady, ìyá onílé tí ìyẹn ilé abàmì yẹn, ìyá onílé abàmì. Tẹ́ bá wo inú sinimá yìí, tẹ́ bá wo apá kìíní, tẹ́ wo apá kejì, ẹ máa rí pé Àníkẹ́ Àmì ó ti gbénu ilé abàmì rí, tó dẹ̀ jẹ́ pé orí ló kó yọ tó fi jáde nínú ilé yìí. Nínú apá kẹta sinimá yìí, ẹ máa rí pé ó fẹ́ lọ pàdé ìyá yìí, ó tún fẹ́ lọ gbéná wojú ìyá yìí padà láti rí pé ó bá ìyá onílé yẹn jà. Ṣó máa wá borí ni àbí kò ní borí? Eléyìí dínú apá kẹta sinimá Òǹtẹ̀ yìí.
Ibẹ̀ lẹ ti máa mọ̀ bóyá ó máa borí àbí ò ní borí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Òǹtẹ̀, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni àbí ẹ fẹ́ wo apá kejì, bẹ́ẹ̀ ṣe máa wò ó pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Nǹkan tẹ́ máa ṣe ó pọ̀. Ẹ like fídíò yìí. Tẹ́ bá ti like fídíò, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Kẹ́ ẹ bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Òǹtẹ̀. Ẹ máa rí link tó máa indicate part two Òǹtẹ̀ níbẹ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ní kẹ́ ẹ wò, ní kẹ́ ẹ click lé. Ẹ dẹ̀ máa wo official movie láti inú channel Àníkẹ́ Àmì lẹ́sẹ̀kẹsẹ̀ ní lójú screen yín. Ká ní part one lẹ́yìn fẹ́ wò, tẹ́ ẹ ti wo Òǹtẹ̀ rárá, ẹ click ẹ kẹ́ lọ wò ìyẹn part one. Ká ní part two lẹ fẹ́ wò, tẹ́ ti wo part one, ẹ̀yin ẹ click link part two yẹn, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ pé part three lẹ́yìn fẹ́ wò, kí lẹ máa ṣe? Tẹ́yìn náà máa ṣe òpọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ tẹ́ bá ti turn notification bell yẹn, ẹ bọ́ sínú comment section, kẹ́ ẹ comment síbẹ̀ pé Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three, kí wọ́n bá yín mú wá Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, kí wọ́n bá yín gbé sinimá yìí jáde. Lóòótọ́ wọ́n ti ya sinimá yìí, Òǹtẹ̀ chapter three yìí, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ sinimá yìí kẹ́ ẹ demand fún, kẹ́ ẹ béèrè fún, kí wọ́n lè mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ wà pẹ̀lú wọn, ẹ dẹ̀ ti ṣetán láti wo sinimá Òǹtẹ̀, ìyẹn chapter three tó jẹ́ part three yìí. Tẹ́ bá ti ṣe eléyìí, wọ́n máa mú wá sójú ìwòran yín. Bẹ́ẹ̀ ni àwa náà lè máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ wípé sinimá Òǹtẹ̀ yìí wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí àwọn update wa nígbà tá a bá ṣe jáde fún yín. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Òǹtẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie pátápátá, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Òǹtẹ̀ yìí. Bóyá apá kìíní ni, apá kejì ni àbí apá kẹta, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Òǹtẹ̀ ó jẹ́ sinimá ńlá tá gbé jáde látọwọ́ Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ribiribi òun ni ó pọ̀ nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó mú ọgbọ́n wá, sinimá tó kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́ nípa ilé tí à ń gbé. Àwọn ilé tí à ń gbé, ó ṣe pàtàkì ká máa rí dájú pé ilé ta fẹ́ gbé ó jẹ́ ilé tí ò ní àbùkù, tó dẹ̀ ní àbàwọ́n. Irú ilé tí ó wà nínú sinimá Òǹtẹ̀ yìí tó jẹ́ ilé àbàmì, tó dẹ̀ jẹ́ ilé tó jẹ́ pé tó wà ní Ire-Akari Street nínú sinimá yìí, ilé tó jẹ́ pé kò yẹ kí ènìyàn gbé ni. Tẹ́ bá wo sinimá yìí, ẹ máa rí ìdí tó fi jẹ́ pé yẹ kí èèyàn máa gbàdúrà dáadáa kí èèyàn tó wọ inú ilé kan. Bẹ́ẹ̀ ni ká láti máa gbé, bóyá rent ẹ̀ ni àbí nǹkan kan. Ilé sinimá yìí fún wa lóríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́. Sinimá tó jẹ́ pé ó ipa ribiribi ni wọ́n kó nínú sinimá yìí. Àwọn òṣèré ńláńlá wọ́n pọ̀ nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kópa ribiribi. Bí Àníkẹ́ Àmì fúnra ẹ̀, Àníkẹ́ Àmì wà nínú sinimá yìí, Àbẹ̀ní Agbọ́n wà nínú sinimá yìí tó jẹ́ landlady, ìyá onílé tí ìyẹn ilé àbàmì yẹn, ìyá onílé àbàmì. Tẹ́ bá wo inú sinimá yìí, tẹ́ bá wo apá kìíní, tẹ́ wo apá kejì, ẹ máa rí pé Àníkẹ́ Àmì ó ti gbénu ilé àbàmì rí, tó dẹ̀ jẹ́ pé orí ló kó yọ tó fi jáde nínú ilé yìí. Nínú apá kẹta sinimá yìí, ẹ máa rí pé ó fẹ́ lọ pàdé ìyá yìí, ó tún fẹ́ lọ gbéná wojú ìyá yìí padà láti rí pé ó bá ìyá onílé yẹn jà. Ṣó máa wá borí ni àbí kò ní borí? Eléyìí dínú apá kẹta sinimá Òǹtẹ̀ yìí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ bóyá ó máa borí àbí ò ní borí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Òǹtẹ̀, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni àbí ẹ fẹ́ wo apá kejì, bẹ́ẹ̀ ṣe máa wò ó pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Nǹkan tẹ́ máa ṣe ó pọ̀. Ẹ like fídíò yìí. Tẹ́ bá ti like fídíò, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Kẹ́ ẹ bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Òǹtẹ̀. Ẹ máa rí link tó máa indicate part two Òǹtẹ̀ níbẹ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ní kẹ́ ẹ wò, ní kẹ́ ẹ click lé. Ẹ dẹ̀ máa wo official movie láti inú channel Àníkẹ́ Àmì lẹ́sẹ̀kẹsẹ̀ ní lójú screen yín. Ká ní part one lẹ́yìn fẹ́ wò, tẹ́ ẹ ti wo Òǹtẹ̀ rárá, ẹ click ẹ kẹ́ lọ wò ìyẹn part one. Ká ní part two lẹ fẹ́ wò, tẹ́ ti wo part one, ẹ̀yin ẹ click link part two yẹn, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ pé part three lẹ́yìn fẹ́ wò, kí lẹ máa ṣe? Tẹ́yìn náà máa ṣe òpọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ tẹ́ bá ti turn notification bell yẹn, ẹ bọ́ sínú comment section, kẹ́ ẹ comment síbẹ̀ pé Òǹtẹ̀ part 3, Òǹtẹ̀ chapter 3, kí wọ́n bá yín mú wá Òǹtẹ̀ part 3, Òǹtẹ̀ chapter 3. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, kí wọ́n bá yín gbé sinimá yìí jáde. Lóòótọ́ wọ́n ti ya sinimá yìí, Òǹtẹ̀ chapter 3 yìí, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ sinimá yìí kẹ́ ẹ demand fún, kẹ́ ẹ béèrè fún, kí wọ́n lè mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ wà pẹ̀lú wọn, ẹ dẹ̀ ti ṣetán láti wo sinimá Òǹtẹ̀, ìyẹn chapter 3 tó jẹ́ part 3 yìí. Tẹ́ bá ti ṣe eléyìí, wọ́n máa mú wá sójú ìwòran yín. Bẹ́ẹ̀ ni àwa náà lè máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ wípé sinimá Òǹtẹ̀ yìí wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ̀ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí àwọn update wa nígbà tá a bá ṣe jáde fún yín. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Òǹtẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie pátápátá, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Òǹtẹ̀ yìí. Bóyá apá kìíní ni, apá kejì ni, àbí apá kẹta, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Òǹtẹ̀ ó jẹ́ sinimá ńlá tá a gbé jáde látọwọ́ Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ribiribi òun ni ó pọ̀ nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó mú ọgbọ́n wá, sinimá tó kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́ nípa ilé tí à ń gbé. Àwọn ilé tí à ń gbé, ó ṣe pàtàkì ká máa rí i dájú pé ilé tá a fẹ́ gbé ó jẹ́ ilé tí ò ní àbùkù, tó dẹ̀ ní àbàwọ́n. Irú ilé tí ó wà nínú sinimá Òǹtẹ̀ yìí, tó jẹ́ ilé àbàmì, tó dẹ̀ jẹ́ ilé tó jẹ́ pé tó wà ní Ire-Akari Street nínú sinimá yìí, ilé tó jẹ́ pé kò yẹ kí ènìyàn gbé ni. Tẹ́ bá wo sinimá yìí, ẹ máa rí ìdí tó fi jẹ́ pé yẹ kí èèyàn máa gbàdúrà dáadáa kí èèyàn tó wọ inú ilé kan. Bẹ́ẹ̀ ni ká láti máa gbé, bóyá rent ẹ̀ ni àbí nǹkan kan. Ilé sinimá yìí fún wa lóríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́. Sinimá tó jẹ́ pé ó ipa ribiribi ni wọ́n kó nínú sinimá yìí. Àwọn òṣèré ńláńlá wọ́n pọ̀ nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kópa ribiribi. Bí Àníkẹ́ Àmì fúnra ẹ̀, Àníkẹ́ Àmì wà nínú sinimá yìí, Àbẹ̀ní Agbọ́n wà nínú sinimá yìí tó jẹ́ landlady, ìyá onílé tí ìyẹn ilé àbàmì yẹn, ìyá onílé àbàmì. Tẹ́ bá wo inú sinimá yìí, tẹ́ bá wo apá kìíní, tẹ́ wo apá kejì, ẹ máa rí pé Àníkẹ́ Àmì ó ti gbénu ilé àbàmì rí, tó dẹ̀ jẹ́ pé orí ló kó yọ tó fi jáde nínú ilé yìí. Nínú apá kẹta sinimá yìí, ẹ máa rí pé ó fẹ́ lọ pàdé ìyá yìí, ó tún fẹ́ lọ gbéná wojú ìyá yìí padà láti rí pé ó bá ìyá onílé yẹn jà. Ṣó máa wá borí ni àbí kò ní borí? Eléyìí dínú apá kẹta sinimá Òǹtẹ̀ yìí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ bóyá ó máa borí àbí ò ní borí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Òǹtẹ̀, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni àbí ẹ fẹ́ wo apá kejì, bẹ́ẹ̀ ṣe máa wò ó pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí. Tẹ́ bá ti like fídíò, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Kẹ́ ẹ bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part 1 Òǹtẹ̀. Ẹ máa rí link tó máa indicate part 2 Òǹtẹ̀ níbẹ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ní kẹ́ ẹ wò, ní kẹ́ ẹ click lé. Ẹ dẹ̀ máa wo official movie láti inú channel Àníkẹ́ Àmì lẹ́sẹ̀kẹsẹ̀ yín lójú screen yín. Ká ní part 1 lẹ́yìn fẹ́ wò tẹ́ ẹ ti wo Òǹtẹ̀ rárá, ẹ click ẹ kẹ́ lọ wò ìyẹn part 1. Ká ní part 2 lẹ fẹ́ wò tẹ́ ti wo part 1, ẹ̀yin ẹ click link part 2 yẹn, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ pé part 3 lẹ́yìn fẹ́ wò, kí lẹ máa ṣe? Ntẹ́yìn náà máa ṣe òpọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ tẹ́ bá ti turn notification bell yẹn, ẹ bọ́ sínú comment section, kẹ́ ẹ comment síbẹ̀ pé Òǹtẹ̀ part 3, Òǹtẹ̀ chapter 3, kí wọ́n bá yín mú wá Òǹtẹ̀ part 3, Òǹtẹ̀ chapter 3. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, kí wọ́n bá yín gbé sinimá yìí jáde. Lóòótọ́ wọ́n ti ya sinimá yìí, Òǹtẹ̀ chapter 3 yìí, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ sinimá yìí kẹ́ ẹ demand fún, kẹ́ ẹ béèrè fún, kí wọ́n lè mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ wà pẹ̀lú wọn, ẹ dẹ̀ ti ṣetán láti wo sinimá Òǹtẹ̀, ìyẹn chapter 3 tó jẹ́ part 3 yìí. Tẹ́ bá ti ṣe eléyìí, wọ́n máa mú wá sójú ìwòran yín. Bẹ́ẹ̀ ni àwa náà lè máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ wípé sinimá Òǹtẹ̀ yìí wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ̀ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí àwọn update wa nígbà tá a bá ṣe jáde fún yín. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Òǹtẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie pátápátá, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Òǹtẹ̀ yìí. Bóyá apá kìíní ni, apá kejì ni, àbí apá kẹta, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí.
Ẹ máa bá mi ká lọ. Sinimá Òǹtẹ̀, ó jẹ́ sinimá ńlá tá gbé jáde látọwọ́ Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ribiribi òun ni ó pọ̀ nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó mú ọgbọ́n wá, sinimá tó kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́ nípa ilé tí à ń gbé. Àwọn ilé tí à ń gbé, ó ṣe pàtàkì ká máa rí i dájú pé ilé tá fẹ́ gbé, ó jẹ́ ilé tí ò ní àbùkù, tó dẹ̀ ní àbàwọ́n. Irú ilé tí ó wà nínú sinimá Òǹtẹ̀ yìí, tó jẹ́ ilé àbàmì, tó dẹ̀ jẹ́ ilé tó jẹ́ pé tó wà ní Ireakari Street nínú sinimá yìí, ilé tó jẹ́ pé kò yẹ kí ènìyàn gbé ni. Tẹ́ bá wo sinimá yìí, ẹ máa rí ìdí tó fi jẹ́ pé yẹ kí èèyàn máa gbàdúrà dáadáa kí èèyàn tó wọ inú ilé kan. Bẹ́ẹ̀ ni ká láti máa gbé, bóyá rent ẹ̀ ni àbí nǹkan kan. Ilé sinimá yìí fún wa lóríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́. Sinimá tó jẹ́ pé ó ipa ribiribi ni wọ́n kó nínú sinimá yìí. Àwọn òṣèré ńláńlá wọ́n pọ̀ nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kópa ribiribi. Bí Àníkẹ́ Àmì fúnra ẹ̀, Àníkẹ́ Àmì wà nínú sinimá yìí, Àbẹ̀ní Agbọ́n wà nínú sinimá yìí tó jẹ́ landlady, ìyá onílé tí ìyẹn ilé àbàmì yẹn, ìyá onílé àbàmì. Tẹ́ bá wo inú sinimá yìí, tẹ́ bá wo apá kìíní, tẹ́ wo apá kejì, ẹ máa rí pé Àníkẹ́ Àmì ó ti gbénu ilé àbàmì rí, tó dẹ̀ jẹ́ pé orí ló kó yọ tó fi jáde nínú ilé yìí. Nínú apá kẹta sinimá yìí, ẹ máa rí pé ó fẹ́ lọ pàdé ìyá yìí, ó tún fẹ́ lọ gbéná wojú ìyá yìí padà láti rí pé ó bá ìyá onílé yẹn jà. Ṣó máa wá borí ni àbí kò ní borí? Eléyìí dínú apá kẹta sinimá Òǹtẹ̀ yìí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ bóyá ó máa borí àbí ò ní borí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Òǹtẹ̀, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni àbí ẹ fẹ́ wo apá kejì, bẹ́ẹ̀ ṣe máa wò ó pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Nǹkan tẹ́ máa ṣe ó pọ̀. Ẹ like fídíò yìí. Tẹ́ bá ti like fídíò, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Kẹ́ ẹ bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Òǹtẹ̀. Ẹ máa rí link tó máa indicate part two Òǹtẹ̀ níbẹ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ní kẹ́ ẹ wò, ní kẹ́ ẹ click lé. Ẹ dẹ̀ máa wo official movie láti inú channel Àníkẹ́ Àmì lẹ́sẹ̀kẹsẹ̀ ní lójú screen yín. Ká ní part one lẹ́yìn fẹ́ wò, tẹ́ ẹ ti wo Òǹtẹ̀ rárá, ẹ click ẹ kẹ́ lọ wò ìyẹn part one. Ká ní part two lẹ fẹ́ wò, tẹ́ ti wo part one, ẹ̀yin ẹ click link part two yẹn, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ pé part three lẹ́yìn fẹ́ wò, kí lẹ máa ṣe? Ntẹ́yìn náà máa ṣe òpọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ tẹ́ bá ti tan notification bell yẹn, ẹ bọ́ sínú comment section, kẹ́ ẹ comment síbẹ̀ pé Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three, kí wọ́n bá yín mú wá Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three. Ẹ̀yin tí ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, kí wọ́n bá yín gbé sinimá yìí jáde. Lóòótọ́ wọ́n ti ya sinimá yìí, Òǹtẹ̀ chapter three yìí, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ sinimá yìí kẹ́ ẹ demand fún, kẹ́ ẹ béèrè fún, kí wọ́n lè mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ wà pẹ̀lú wọn, ẹ dẹ̀ ti ṣetán láti wo sinimá Òǹtẹ̀, ìyẹn chapter three tó jẹ́ part three yìí. Tẹ́ bá ti ṣe eléyìí, wọ́n máa mú wá sójú ìwòran yín. Bẹ́ẹ̀ ni àwa náà lè máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ wípé sinimá Òǹtẹ̀ yìí wọ́n ti ń ṣù ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wá yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí àwọn update wa nígbà tá a bá ṣe jáde fún yín. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Òǹtẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie pátápátá, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Òǹtẹ̀ yìí. Bóyá apá kìíní ni, apá kejì ni àbí apá kẹta, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Òǹtẹ̀, ó jẹ́ sinimá ńlá tá gbé jáde látọwọ́ Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ribiribi òun ni ó pọ̀ nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó mú ọgbọ́n wá, sinimá tó kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́ nípa ilé tí à ń gbé. Àwọn ilé tí à ń gbé, ó ṣe pàtàkì ká máa rí dájú pé ilé tá fẹ́ gbé, ó jẹ́ ilé tí ò ní àbùkù, tó dẹ̀ ní àbàwọ́n. Irú ilé tí ó wà nínú sinimá Òǹtẹ̀ yìí, tó jẹ́ ilé àbàmì, tó dẹ̀ jẹ́ ilé tó jẹ́ pé tó wà ní Ireakari Street nínú sinimá yìí, ilé tó jẹ́ pé kò yẹ kí ènìyàn gbé ni. Tẹ́ bá wo sinimá yìí, ẹ máa rí ìdí tó fi jẹ́ pé yẹ kí èèyàn máa gbàdúrà dáadáa kí èèyàn tó wọ inú ilé kan. Bẹ́ẹ̀ ni ká láti máa gbé, bóyá rent ẹ̀ ni àbí nǹkan kan. Ilé sinimá yìí fún wa lóríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́. Sinimá tó jẹ́ pé ó ipa ribiribi ni wọ́n kó nínú sinimá yìí. Àwọn òṣèré ńláńlá wọ́n pọ̀ nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kópa ribiribi.
Bíi Àníkẹ́ Àmì fúnra ẹ̀. Àníkẹ́ Àmì wà nínú sinimá yìí, Àbẹ̀ní Agbọ́n wà nínú sinimá yìí tó jẹ́ landlady, ìyá onílé tí ìyẹn ilé abàmì yẹn, ìyá onílé abàmì. Tẹ́ bá wo inú sinimá yìí, tẹ́ bá wo apá kìíní, tẹ́ wo apá kejì, ẹ máa rí i pé Àníkẹ́ Àmì ó ti gbénu ilé abàmì rí, tó dẹ̀ jẹ́ pé orí ló kó yọ tó fi jáde nínú ilé yìí. Nínú apá kẹta sinimá yìí, ẹ máa rí i pé ó fẹ́ lọ pàdé ìyá yìí, ó tún fẹ́ lọ gbéná wojú ìyá yìí padà láti rí i pé ó bá ìyá onílé yẹn jà. Ṣó máa wá borí ni àbí kò ní borí? Eléyìí dínú apá kẹta sinimá Òǹtẹ̀ yìí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ bóyá ó máa borí àbí ò ní borí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Òǹtẹ̀, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni àbí ẹ fẹ́ wo apá kejì, bẹ́ẹ̀ ṣe máa wò ó pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀, ẹ like fídíò yìí. Tẹ́ bá ti like fídíò, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Kẹ́ ẹ bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Òǹtẹ̀. Ẹ máa rí link tó máa indicate part two Òǹtẹ̀ níbẹ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ní kẹ́ ẹ wò, ní kẹ́ ẹ click lé. Ẹ dẹ̀ máa wo official movie láti inú channel Àníkẹ́ Àmì lẹ́sẹ̀kẹsẹ̀ ní lójú screen yín. Ká ní part one lẹ́yìn fẹ́ wò, tẹ́ ẹ tí wo Òǹtẹ̀ rárá, ẹ click ẹ kẹ́ lọ wò ìyẹn part one. Ká ní part two lẹ fẹ́ wò, tẹ́ tí wo part one, ẹ̀yin ẹ click link part two yẹn, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ pé part three lẹ́yìn fẹ́ wò, kí lẹ máa ṣe? Ntẹ́yìn náà máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ tẹ́ bá ti turn notification bell yẹn, ẹ bọ́ sínú comment section, kẹ́ ẹ comment síbẹ̀ pé Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three, kí wọ́n bá yín mú wá Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, kí wọ́n bá yín gbé sinimá yìí jáde. Lóòótọ́ wọ́n ti ya sinimá yìí, Òǹtẹ̀ chapter three yìí, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ sinimá yìí kẹ́ ẹ demand fún, kẹ́ ẹ béèrè fún, kí wọ́n lè mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ wà pẹ̀lú wọn, ẹ dẹ̀ ti ṣetán láti wo sinimá Òǹtẹ̀, ìyẹn chapter three tó jẹ́ part three yìí. Tẹ́ bá ti ṣe eléyìí, wọ́n máa mú wá sójú ìwòran yín. Bẹ́ẹ̀ ni àwa náà lè máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ wípé sinimá Òǹtẹ̀ yìí wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wá yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí àwọn update wa nígbà tá a bá ṣe jáde fún yín. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Òǹtẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie pátápátá, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Òǹtẹ̀ yìí. Bóyá apá kìíní ni, apá kejì ni àbí apá kẹta, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Òǹtẹ̀ ó jẹ́ sinimá ńlá tá a gbé jáde látọwọ́ Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ribiribi òun ni ó pọ̀ nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó mú ọgbọ́n wá, sinimá tó kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́ nípa ilé tí à ń gbé. Àwọn ilé tí à ń gbé, ó ṣe pàtàkì ká máa rí i dájú pé ilé tá a fẹ́ gbé ó jẹ́ ilé tí ò ní àbùkù, tó dẹ̀ ní àbàwọ́n. Irú ilé tí ó wà nínú sinimá Òǹtẹ̀ yìí tó jẹ́ ilé àbàmì, tó dẹ̀ jẹ́ ilé tó jẹ́ pé tó wà ní Ire-Akari Street nínú sinimá yìí, ilé tó jẹ́ pé kò yẹ kí ènìyàn gbé ni. Tẹ́ bá wo sinimá yìí, ẹ máa rí ìdí tó fi jẹ́ pé yẹ kí èèyàn máa gbàdúrà dáadáa kí èèyàn tó wọ inú ilé kan. Bẹ́ẹ̀ ni ká láti máa gbé, bóyá rent ẹ̀ ni àbí nǹkan kan. Ilé sinimá yìí fún wa lóríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́. Sinimá tó jẹ́ pé ó ipa ribiribi ni wọ́n kó nínú sinimá yìí. Àwọn òṣèré ńláńlá wọ́n pọ̀ nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kópa ribiribi. Bíi Àníkẹ́ Àmì fúnra ẹ̀. Àníkẹ́ Àmì wà nínú sinimá yìí, Àbẹ̀ní Agbọ́n wà nínú sinimá yìí tó jẹ́ landlady, ìyá onílé tí ìyẹn ilé abàmì yẹn, ìyá onílé abàmì. Tẹ́ bá wo inú sinimá yìí, tẹ́ bá wo apá kìíní, tẹ́ wo apá kejì, ẹ máa rí i pé Àníkẹ́ Àmì ó ti gbénu ilé abàmì rí, tó dẹ̀ jẹ́ pé orí ló kó yọ tó fi jáde nínú ilé yìí. Nínú apá kẹta sinimá yìí, ẹ máa rí i pé ó fẹ́ lọ pàdé ìyá yìí, ó tún fẹ́ lọ gbéná wojú ìyá yìí padà láti rí i pé ó bá ìyá onílé yẹn jà. Ṣó máa wá borí ni àbí kò ní borí? Eléyìí dínú apá kẹta sinimá Òǹtẹ̀ yìí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ bóyá ó máa borí àbí ò ní borí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Òǹtẹ̀, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni àbí ẹ fẹ́ wo apá kejì, bẹ́ẹ̀ ṣe máa wò ó pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀, ẹ like fídíò yìí. Tẹ́ bá ti like fídíò, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Kẹ́ ẹ bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Òǹtẹ̀.
Ẹ máa rí link tó máa indicate part two Òǹtẹ̀ níbẹ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ní kẹ́ ẹ wò, ní kẹ́ ẹ click lé. Ẹ dẹ̀ máa wo official movie láti inú channel Àníkẹ́ Àmì lẹ́sẹ̀kẹsẹ̀ ní lójú screen yín. Ká ní part one lẹ́yìn fẹ́ wò tẹ́ ẹ ti wo Òǹtẹ̀ rárá, ẹ click ẹ kẹ́ lọ wò ìyẹn part one. Ká ní part two lẹ fẹ́ wò tẹ́ ti wo part one, ẹ̀yin ẹ click link part two yẹn, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ pé part three lẹ́yìn fẹ́ wò, kí lẹ máa ṣe? Ntẹ́yìn náà máa ṣe òpọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ tẹ́ bá ti tẹ notification bell yẹn, ẹ bọ́ sínú comment section, kẹ́ ẹ comment síbẹ̀ pé Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three, kí wọ́n bá yín mú wá Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, kí wọ́n bá yín gbé sinimá yìí jáde. Lóòótọ́ wọ́n ti ya sinimá yìí, Òǹtẹ̀ chapter three yìí, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ sinimá yìí kẹ́ ẹ demand fún, kẹ́ ẹ béèrè fún, kí wọ́n lè mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ wà pẹ̀lú wọn, ẹ dẹ̀ ti ṣetán láti wo sinimá Òǹtẹ̀, ìyẹn chapter three tó jẹ́ part three yìí. Tẹ́ bá ti ṣe eléyìí, wọ́n máa mú wá sójú ìwòran yín. Bẹ́ẹ̀ ni àwa náà dẹ̀ máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ wípé sinimá Òǹtẹ̀ yìí wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ lè rí àwọn update wa nígbà tá a bá ṣe jáde fún yín. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Òǹtẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie pátápátá, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Òǹtẹ̀ yìí. Bóyá apá kìíní ni, apá kejì ni, àbí apá kẹta, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Òǹtẹ̀ ó jẹ́ sinimá ńlá tá a gbé jáde látọwọ́ Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ribiribi òun ni ó pọ̀ nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó mú ọgbọ́n wá, sinimá tó kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́ nípa ilé tí à ń gbé. Àwọn ilé tí à ń gbé, ó ṣe pàtàkì ká máa rí i dájú pé ilé ta fẹ́ gbé ó jẹ́ ilé tí ò ní àbùkù, tó dẹ̀ ní àbàwọ́n. Irú ilé tí ó wà nínú sinimá Òǹtẹ̀ yìí tó jẹ́ ilé àbàmì, tó dẹ̀ jẹ́ ilé tó jẹ́ pé tó wà ní Ire-Akari Street nínú sinimá yìí, ilé tó jẹ́ pé kò yẹ kí ènìyàn gbé ni. Tẹ́ bá wo sinimá yìí, ẹ máa rí ìdí tó fi jẹ́ pé yẹ kí èèyàn máa gbàdúrà dáadáa kí èèyàn tó wọ inú ilé kan. Bẹ́ẹ̀ ni ká láti máa gbé, bóyá rent ẹ̀ ni àbí nǹkan kan. Ilé sinimá yìí fún wa lóríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́. Sinimá tó jẹ́ pé ó ipa ribiribi ni wọ́n kó nínú sinimá yìí. Àwọn òṣèré ńláńlá wọ́n pọ̀ nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kópa ribiribi. Bí Àníkẹ́ Àmì fúnra ẹ̀, Àníkẹ́ Àmì wà nínú sinimá yìí, Àbẹ̀ní Agbọ́n wà nínú sinimá yìí tó jẹ́ landlady, ìyá onílé tí ìyẹn ilé àbàmì yẹn, ìyá onílé àbàmì. Tẹ́ bá wo inú sinimá yìí, tẹ́ bá wo apá kìíní, tẹ́ wo apá kejì, ẹ máa rí pé Àníkẹ́ Àmì ó ti gbénu ilé àbàmì rí, tó dẹ̀ jẹ́ pé orí ló kó yọ tó fi jáde nínú ilé yìí. Nínú apá kẹta sinimá yìí, ẹ máa rí pé ó fẹ́ lọ pàdé ìyá yìí, ó tún fẹ́ lọ gbéná wojú ìyá yìí padà láti rí pé ó bá ìyá onílé yẹn jà. Ṣó máa wá borí ni àbí kò ní borí? Eléyìí dínú apá kẹta sinimá Òǹtẹ̀ yìí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ bóyá ó máa borí àbí ò ní borí. Ẹ̀yin tí ẹ fẹ́ wo sinimá Òǹtẹ̀, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni àbí ẹ fẹ́ wo apá kejì, bẹ́ẹ̀ ṣe máa wò ó pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Nǹkan tẹ́ máa ṣe ó pọ̀. Ẹ like fídíò yìí. Tẹ́ bá ti like fídíò, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Kẹ́ ẹ bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Òǹtẹ̀. Ẹ máa rí link tó máa indicate part two Òǹtẹ̀ níbẹ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ní kẹ́ ẹ wò, ní kẹ́ ẹ click lé. Ẹ dẹ̀ máa wo official movie láti inú channel Àníkẹ́ Àmì lẹ́sẹ̀kẹsẹ̀ ní lójú screen yín. Ká ní part one lẹ́yìn fẹ́ wò tẹ́ ẹ ti wo Òǹtẹ̀ rárá, ẹ click ẹ kẹ́ lọ wò ìyẹn part one. Ká ní part two lẹ fẹ́ wò tẹ́ ti wo part one, ẹ̀yin ẹ click link part two yẹn, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ pé part three lẹ́yìn fẹ́ wò, kí lẹ máa ṣe? Ntẹ́yìn náà máa ṣe òpọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ tẹ́ bá ti tẹ notification bell yẹn, ẹ bọ́ sínú comment section, kẹ́ ẹ comment síbẹ̀ pé Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three, kí wọ́n bá yín mú wá Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, kí wọ́n bá yín gbé sinimá yìí jáde. Lóòótọ́ wọ́n ti ya sinimá yìí, Òǹtẹ̀ chapter three yìí, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ sinimá yìí kẹ́ ẹ demand fún, kẹ́ ẹ béèrè fún, kí wọ́n lè mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ wà pẹ̀lú wọn, ẹ dẹ̀ ti ṣetán láti wo sinimá Òǹtẹ̀, Ìyẹn chapter 3 tó jẹ́ part 3 yìí. Tẹ́ bá ti ṣe eléyìí, wọ́n máa mú wá sójú ìwòran yín. Bẹ́ẹ̀ ni àwa náà dẹ̀ máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ wípé sinimá Òǹtẹ̀ yìí, wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ̀ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí àwọn update wa nígbà tá a bá ṣe jáde fún yín. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Òǹtẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie pátápátá, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Òǹtẹ̀ yìí. Bóyá apá kìíní ni, apá kejì ni, àbí apá kẹta, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Òǹtẹ̀, ó jẹ́ sinimá ńlá tá a gbé jáde látọwọ́ Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ribiribi òun ni ó pọ̀ nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó mú ọgbọ́n wá, sinimá tó kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́ nípa ilé tí à ń gbé. Àwọn ilé tí à ń gbé, ó ṣe pàtàkì ká máa rí i dájú pé ilé tá a fẹ́ gbé, ó jẹ́ ilé tí ò ní àbùkù, tó dẹ̀ ní àbàwọ́n. Irú ilé tí ó wà nínú sinimá Òǹtẹ̀ yìí, tó jẹ́ ilé àbàmì, tó dẹ̀ jẹ́ ilé tó jẹ́ pé tó wà ní Ire-Akari Street nínú sinimá yìí, ilé tó jẹ́ pé kò yẹ kí ènìyàn gbé ni. Tẹ́ bá wo sinimá yìí, ẹ máa rí ìdí tó fi jẹ́ pé yẹ kí èèyàn máa gbàdúrà dáadáa kí èèyàn tó wọ inú ilé kan. Bẹ́ẹ̀ ni ká láti máa gbé, bóyá rent ẹ̀ ni àbí nǹkan kan. Ilé sinimá yìí fún wa lóríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́. Sinimá tó jẹ́ pé ó ipa ribiribi ni wọ́n kó nínú sinimá yìí. Àwọn òṣèré ńláńlá wọ́n pọ̀ nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kópa ribiribi. Bí Àníkẹ́ Àmì fúnra ẹ̀, Àníkẹ́ Àmì wà nínú sinimá yìí, Àbẹ̀ní Agbọ́n wà nínú sinimá yìí tó jẹ́ landlady, ìyá onílé tí ìyẹn ilé àbàmì yẹn, ìyá onílé àbàmì. Tẹ́ bá wo inú sinimá yìí, tẹ́ bá wo apá kìíní, tẹ́ wo apá kejì, ẹ máa rí pé Àníkẹ́ Àmì ó ti gbénu ilé àbàmì rí, tó dẹ̀ jẹ́ pé orí ló kó yọ tó fi jáde nínú ilé yìí. Nínú apá kẹta sinimá yìí, ẹ máa rí pé ó fẹ́ lọ pàdé ìyá yìí, ó tún fẹ́ lọ gbéná wojú ìyá yìí padà láti rí pé ó bá ìyá onílé yẹn jà. Ṣó máa wá borí ni àbí kò ní borí? Eléyìí dínú apá kẹta sinimá Òǹtẹ̀ yìí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ bóyá ó máa borí àbí ò ní borí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Òǹtẹ̀, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni àbí ẹ fẹ́ wo apá kejì, bẹ́ẹ̀ ṣe máa wò ó pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí. Tẹ́ bá ti like fídíò, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Kẹ́ ẹ bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part 1 Òǹtẹ̀. Ẹ máa rí link tó máa indicate part 2 Òǹtẹ̀ níbẹ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ní kẹ́ ẹ wò, ní kẹ́ ẹ click lé. Ẹ dẹ̀ máa wo official movie láti inú channel Àníkẹ́ Àmì lẹ́sẹ̀kẹsẹ̀ yín lójú screen yín. Ká ní part 1 lẹ́yìn fẹ́ wò, tẹ́ ẹ ti wo Òǹtẹ̀ rárá, ẹ click ẹ kẹ́ lọ wò ìyẹn part 1. Ká ní part 2 lẹ fẹ́ wò, tẹ́ ti wo part 1, ẹ̀yin ẹ click link part 2 yẹn, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ pé part 3 lẹ́yìn fẹ́ wò, kí lẹ máa ṣe? Tẹ́yìn náà máa ṣe òpọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ tẹ́ bá ti turn notification bell yẹn, ẹ bọ́ sínú comment section, kẹ́ ẹ comment síbẹ̀ pé Òǹtẹ̀ part 3, Òǹtẹ̀ chapter 3, kí wọ́n bá yín mú wá Òǹtẹ̀ part 3, Òǹtẹ̀ chapter 3. Ẹ̀yin tí ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, kí wọ́n bá yín gbé sinimá yìí jáde. Lóòótọ́ wọ́n ti ya sinimá yìí, Òǹtẹ̀ chapter 3 yìí, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ sinimá yìí kẹ́ ẹ demand fún, kẹ́ ẹ béèrè fún, kí wọ́n lè mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ wà pẹ̀lú wọn, ẹ dẹ̀ ti ṣetán láti wo sinimá Òǹtẹ̀, ìyẹn chapter 3 tó jẹ́ part 3 yìí. Tẹ́ bá ti ṣe eléyìí, wọ́n máa mú wá sójú ìwòran yín. Bẹ́ẹ̀ ni àwa náà lè máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ wípé sinimá Òǹtẹ̀ yìí, wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ̀ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí àwọn update wa nígbà tá a bá ṣe jáde fún yín. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Òǹtẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie pátápátá, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Òǹtẹ̀ yìí. Bóyá apá kìíní ni, apá kejì ni, àbí apá kẹta, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Òǹtẹ̀, ó jẹ́ sinimá ńlá tá a gbé jáde látọwọ́ Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ribiribi òun ni ó pọ̀ nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó mú ọgbọ́n wá, sinimá tó kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́ nípa ilé tí à ń gbé. Àwọn ilé tí à ń gbé, Ó ṣe pàtàkì ká máa rí dájú pé ilé ta fẹ́ gbé, ó jẹ́ ilé tí ò ní àbùkù, tó dẹ̀ ní àbàwọ́n. Irú ilé tí ó wà nínú sinimá Òǹtẹ̀ yìí, tó jẹ́ ilé àbàmì, tó dẹ̀ jẹ́ ilé tó jẹ́ pé tó wà ní Ireakari Street nínú sinimá yìí, ilé tó jẹ́ pé kò yẹ kí ènìyàn gbé ni. Tẹ́ bá wo sinimá yìí, ẹ máa rí ìdí tó fi jẹ́ pé yẹ kí èèyàn máa gbàdúrà dáadáa kí èèyàn tó wọ inú ilé kan. Bẹ́ẹ̀ ni ká láti máa gbé, bóyá rent ẹ̀ ni àbí nǹkan kan. Ilé sinimá yìí fún wa lóríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́. Sinimá tó jẹ́ pé ó ipa ribiribi ni wọ́n kó nínú sinimá yìí. Àwọn òṣèré ńláńlá wọ́n pọ̀ nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kópa ribiribi. Bí Àníkẹ́ Àmì fúnra ẹ̀, Àníkẹ́ Àmì wà nínú sinimá yìí, Àbẹ̀ní Agbọ́n wà nínú sinimá yìí tó jẹ́ landlady, ìyá onílé tí ìyẹn ilé àbàmì yẹn, ìyá onílé àbàmì. Tẹ́ bá wo inú sinimá yìí, tẹ́ bá wo apá kìíní, tẹ́ wo apá kejì, ẹ máa rí pé Àníkẹ́ Àmì ó ti gbénu ilé àbàmì rí, tó dẹ̀ jẹ́ pé orí ló kó yọ tó fi jáde nínú ilé yìí. Nínú apá kẹta sinimá yìí, ẹ máa rí pé ó fẹ́ lọ pàdé ìyá yìí, ó tún fẹ́ lọ gbéná wojú ìyá yìí padà láti rí pé ó bá ìyá onílé yẹn jà. Ṣó máa wá borí ni àbí kò ní borí? Eléyìí dínú apá kẹta sinimá Òǹtẹ̀ yìí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ bóyá ó máa borí àbí ò ní borí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Òǹtẹ̀, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni àbí ẹ fẹ́ wo apá kejì, bẹ́ẹ̀ ṣe máa wò ó pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Nǹkan tẹ́ máa ṣe ó pọ̀. Ẹ like fídíò yìí. Tẹ́ bá ti like fídíò, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Kẹ́ ẹ bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Òǹtẹ̀. Ẹ máa rí link tó máa indicate part two Òǹtẹ̀ níbẹ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ní kẹ́ ẹ wò, ní kẹ́ ẹ click lé. Ẹ dẹ̀ máa wo official movie láti inú channel Àníkẹ́ Àmì lẹ́sẹ̀kẹsẹ̀ ní lójú screen yín. Ká ní part one lẹ́yìn fẹ́ wò, tẹ́ ẹ tí wo Òǹtẹ̀ rárá, ẹ click ẹ kẹ́ lọ wò ìyẹn part one. Ká ní part two lẹ fẹ́ wò, tẹ́ tí wo part one, ẹ̀yin ẹ click link part two yẹn, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ pé part three lẹ́yìn fẹ́ wò, kí lẹ máa ṣe? Tẹ́yìn náà máa ṣe òpọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ tẹ́ bá ti turn notification bell yẹn, ẹ bọ́ sínú comment section, kẹ́ ẹ comment síbẹ̀ pé Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three, kí wọ́n bá yín mú wá Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, kí wọ́n bá yín gbé sinimá yìí jáde. Lóòótọ́ wọ́n ti ya sinimá yìí, Òǹtẹ̀ chapter three yìí, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ sinimá yìí kẹ́ ẹ demand fún, kẹ́ ẹ béèrè fún, kí wọ́n lè mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ wà pẹ̀lú wọn, ẹ dẹ̀ ti ṣetán láti wo sinimá Òǹtẹ̀, ìyẹn chapter three tó jẹ́ part three yìí. Tẹ́ bá ti ṣe eléyìí, wọ́n máa mú wá sójú ìwòran yín. Bẹ́ẹ̀ ni àwa náà lè máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ wípé sinimá Òǹtẹ̀ yìí wọ́n ti ń ṣù ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wá yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí àwọn update wa nígbà tá a bá ṣe jáde fún yín. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Òǹtẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie pátápátá, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Òǹtẹ̀ yìí. Bóyá apá kìíní ni, apá kejì ni àbí apá kẹta, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Òǹtẹ̀ ó jẹ́ sinimá ńlá tá a gbé jáde látọwọ́ Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ribiribi òun ni ó pọ̀ nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó mú ọgbọ́n wá, sinimá tó kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́ nípa ilé tí à ń gbé. Àwọn ilé tí à ń gbé, ó ṣe pàtàkì ká máa rí dájú pé ilé ta fẹ́ gbé ó jẹ́ ilé tí ò ní àbùkù, tó dẹ̀ ní àbàwọ́n. Irú ilé tí ó wà nínú sinimá Òǹtẹ̀ yìí tó jẹ́ ilé àbàmì, tó dẹ̀ jẹ́ ilé tó jẹ́ pé tó wà ní Ireakari Street nínú sinimá yìí, ilé tó jẹ́ pé kò yẹ kí ènìyàn gbé ni. Tẹ́ bá wo sinimá yìí, ẹ máa rí ìdí tó fi jẹ́ pé yẹ kí èèyàn máa gbàdúrà dáadáa kí èèyàn tó wọ inú ilé kan. Bẹ́ẹ̀ ni ká láti máa gbé, bóyá rent ẹ̀ ni àbí nǹkan kan. Ilé sinimá yìí fún wa lóríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́. Sinimá tó jẹ́ pé ó ipa ribiribi ni wọ́n kó nínú sinimá yìí. Àwọn òṣèré ńláńlá wọ́n pọ̀ nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kópa ribiribi. Bí Àníkẹ́ Àmì fúnra ẹ̀, Àníkẹ́ Àmì wà nínú sinimá yìí, Àbẹ̀ní Agbọ́n wà nínú sinimá yìí tó jẹ́ landlady, ìyá onílé tí ìyẹn ilé àbàmì yẹn, ìyá onílé àbàmì. Tẹ́ bá wo inú sinimá yìí, tẹ́ bá wo apá kìíní, tẹ́ wo apá kejì, ẹ máa rí pé Àníkẹ́ Àmì ó ti gbénu ilé àbàmì rí, tó dẹ̀ jẹ́ pé Orí ló kó yọ tó fi jáde nínú ilé yìí. Nínú apá kẹta sinimá yìí, ẹ máa rí pé ó fẹ́ lọ pàdé ìyá yìí, ó tún fẹ́ lọ gbéná wojú ìyá yìí padà láti rí i pé ó bá ìyá onílé yẹn jà. Ṣó máa wá borí ni àbí kò ní borí? Eléyìí dínú apá kẹta sinimá Òǹtẹ̀ yìí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ bóyá ó máa borí àbí ò ní borí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Òǹtẹ̀, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni àbí ẹ fẹ́ wo apá kejì, bẹ́ẹ̀ ṣe máa wò ó pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Nǹkan tẹ́ máa ṣe ó pọ̀. Ẹ like fídíò yìí. Tẹ́ bá ti like fídíò, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Kẹ́ ẹ bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Òǹtẹ̀. Ẹ máa rí link tó máa indicate part two Òǹtẹ̀ níbẹ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ní kẹ́ ẹ wò, ní kẹ́ ẹ click lé. Ẹ dẹ̀ máa wo official movie láti inú channel Àníkẹ́ Àmì lẹ́sẹ̀kẹsẹ̀ ní lójú screen yín. Ká ní part one lẹ́yìn fẹ́ wò, tẹ́ ẹ ti wo Òǹtẹ̀ rárá, ẹ click ẹ kẹ́ lọ wò ìyẹn part one. Ká ní part two lẹ fẹ́ wò, tẹ́ ti wo part one, ẹ̀yin ẹ click link part two yẹn, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ pé part three lẹ́yìn fẹ́ wò, kí lẹ máa ṣe? Tẹ́yìn náà máa ṣe òpọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ tẹ́ bá ti turn notification bell yẹn, ẹ bọ́ sínú comment section, kẹ́ ẹ comment síbẹ̀ pé Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three, kí wọ́n bá yín mú wá Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, kí wọ́n bá yín gbé sinimá yìí jáde. Lóòótọ́ wọ́n ti ya sinimá yìí, Òǹtẹ̀ chapter three yìí, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ sinimá yìí kẹ́ ẹ demand fún, kẹ́ ẹ béèrè fún, kí wọ́n lè mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ wà pẹ̀lú wọn, ẹ dẹ̀ ti ṣetán láti wo sinimá Òǹtẹ̀, ìyẹn chapter three tó jẹ́ part three yìí. Tẹ́ bá ti ṣe eléyìí, wọ́n máa mú wá sójú ìwòran yín. Bẹ́ẹ̀ ni àwa náà lè máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ wípé sinimá Òǹtẹ̀ yìí wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí àwọn update wa nígbà tá a bá ṣe jáde fún yín. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Òǹtẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie pátápátá, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Òǹtẹ̀ yìí. Bóyá apá kìíní ni, apá kejì ni àbí apá kẹta, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Òǹtẹ̀ ó jẹ́ sinimá ńlá tá a gbé jáde látọwọ́ Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ribiribi òun ni ó pọ̀ nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó mú ọgbọ́n wá, sinimá tó kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́ nípa ilé tí à ń gbé. Àwọn ilé tí à ń gbé, ó ṣe pàtàkì ká máa rí i dájú pé ilé tá fẹ́ gbé ó jẹ́ ilé tí ò ní àbùkù, tó dẹ̀ ní àbàwọ́n. Irú ilé tí ó wà nínú sinimá Òǹtẹ̀ yìí tó jẹ́ ilé àbàmì, tó dẹ̀ jẹ́ ilé tó jẹ́ pé tó wà ní Ire-Akari Street nínú sinimá yìí, ilé tó jẹ́ pé kò yẹ kí ènìyàn gbé ni. Tẹ́ bá wo sinimá yìí, ẹ máa rí ìdí tó fi jẹ́ pé yẹ kí èèyàn máa gbàdúrà dáadáa kí èèyàn tó wọ inú ilé kan. Bẹ́ẹ̀ ni ká láti máa gbé, bóyá rent ẹ̀ ni àbí nǹkan kan. Ilé sinimá yìí fún wa lóríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́. Sinimá tó jẹ́ pé ó ipa ribiribi ni wọ́n kó nínú sinimá yìí. Àwọn òṣèré ńláńlá wọ́n pọ̀ nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kópa ribiribi. Bí Àníkẹ́ Àmì fúnra ẹ̀, Àníkẹ́ Àmì wà nínú sinimá yìí, Àbẹ̀ní Agbọ́n wà nínú sinimá yìí tó jẹ́ landlady, ìyá onílé tí ìyẹn ilé àbàmì yẹn, ìyá onílé àbàmì. Tẹ́ bá wo inú sinimá yìí, tẹ́ bá wo apá kìíní, tẹ́ wo apá kejì, ẹ máa rí pé Àníkẹ́ Àmì ó ti gbénu ilé àbàmì rí, tó dẹ̀ jẹ́ pé orí ló kó yọ tó fi jáde nínú ilé yìí. Nínú apá kẹta sinimá yìí, ẹ máa rí pé ó fẹ́ lọ pàdé ìyá yìí, ó tún fẹ́ lọ gbéná wojú ìyá yìí padà láti rí i pé ó bá ìyá onílé yẹn jà. Ṣó máa wá borí ni àbí kò ní borí? Eléyìí dínú apá kẹta sinimá Òǹtẹ̀ yìí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ bóyá ó máa borí àbí ò ní borí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Òǹtẹ̀, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni àbí ẹ fẹ́ wo apá kejì, bẹ́ẹ̀ ṣe máa wò ó pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Nǹkan tẹ́ máa ṣe ó pọ̀. Ẹ like fídíò yìí. Tẹ́ bá ti like fídíò, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Kẹ́ ẹ bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Òǹtẹ̀. Ẹ máa rí link tó máa indicate part two Òǹtẹ̀ níbẹ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ní kẹ́ ẹ wò, ní kẹ́ ẹ click lé. Ẹ dẹ̀ máa wo official movie láti inú channel Àníkẹ́ Àmì lẹ́sẹ̀kẹsẹ̀ ní lójú screen yín. Ká ní part one lẹ́yìn fẹ́ wò, tẹ́ ẹ ti wo Òǹtẹ̀ rárá, ẹ click ẹ kẹ́ lọ wò ìyẹn part one.
Ká ní part two lẹ fẹ́ wò tẹ́ ti wo part one, ẹ̀yin ẹ click link part two yẹn, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ pé part three lẹ́yìn fẹ́ wò, kí lẹ máa ṣe? Ntẹ́yìn náà máa ṣe òpọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ tẹ́ bá ti tan notification bell yẹn, ẹ bọ́ sínú comment section, kẹ́ ẹ comment síbẹ̀ pé Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three, kí wọ́n bá yín mú wá. Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, kí wọ́n bá yín gbé sinimá yìí jáde. Lóòótọ́ wọ́n ti ya sinimá yìí, Òǹtẹ̀ chapter three yìí, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ sinimá yìí kẹ́ ẹ demand fún, kẹ́ ẹ béèrè fún, kí wọ́n lè mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ wà pẹ̀lú wọn, ẹ dẹ̀ ti ṣetán láti wo sinimá Òǹtẹ̀, ìyẹn chapter three tó jẹ́ part three yìí. Tẹ́ bá ti ṣe eléyìí, wọ́n máa mú wá sójú ìwòran yín. Bẹ́ẹ̀ ni àwa náà lè máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ wípé sinimá Òǹtẹ̀ yìí wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ lè rí àwọn update wa nígbà tá a bá ṣe jáde fún yín. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Òǹtẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie pátápátá, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Òǹtẹ̀ yìí. Bóyá apá kìíní ni, apá kejì ni, àbí apá kẹta, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Òǹtẹ̀ ó jẹ́ sinimá ńlá tá gbé jáde látọwọ́ Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ribiribi òun ni ó pọ̀ nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó mú ọgbọ́n wá, sinimá tó kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́ nípa ilé tí à ń gbé. Àwọn ilé tí à ń gbé, ó ṣe pàtàkì ká máa rí i dájú pé ilé tá fẹ́ gbé ó jẹ́ ilé tí ò ní àbùkù, tó dẹ̀ ní àbàwọ́n. Irú ilé tí ó wà nínú sinimá Òǹtẹ̀ yìí tó jẹ́ ilé àbàmì, tó dẹ̀ jẹ́ ilé tó jẹ́ pé tó wà ní Ire-Akari Street nínú sinimá yìí, ilé tó jẹ́ pé kò yẹ kí ènìyàn gbé ni. Tẹ́ bá wo sinimá yìí, ẹ máa rí ìdí tó fi jẹ́ pé yẹ kí èèyàn máa gbàdúrà dáadáa kí èèyàn tó wọ inú ilé kan. Bẹ́ẹ̀ ni ká láti máa gbé, bóyá rent ẹ̀ ní àbí nǹkan kan. Ilé sinimá yìí fún wa lóríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́. Sinimá tó jẹ́ pé ó ipa ribiribi ni wọ́n kó nínú sinimá yìí. Àwọn òṣèré ńláńlá wọ́n pọ̀ nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kópa ribiribi. Bí Àníkẹ́ Àmì fúnra ẹ̀, Àníkẹ́ Àmì wà nínú sinimá yìí, Àbẹ̀ní Agbọ́n wà nínú sinimá yìí tó jẹ́ landlady, ìyá onílé tí ìyẹn ilé àbàmì yẹn, ìyá onílé àbàmì. Tẹ́ bá wo inú sinimá yìí, tẹ́ bá wo apá kìíní, tẹ́ wo apá kejì, ẹ máa rí pé Àníkẹ́ Àmì ó ti gbénu ilé àbàmì rí, tó dẹ̀ jẹ́ pé orí ló kó yọ tó fi jáde nínú ilé yìí. Nínú apá kẹta sinimá yìí, ẹ máa rí pé ó fẹ́ lọ pàdé ìyá yìí, ó tún fẹ́ lọ gbéná wojú ìyá yìí padà láti rí pé ó bá ìyá onílé yẹn jà. Ṣó máa wá borí ni àbí kò ní borí? Eléyìí dínú apá kẹta sinimá Òǹtẹ̀ yìí, ibẹ̀ lẹ ti máa mọ̀ bóyá ó máa borí àbí ò ní borí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Òǹtẹ̀, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni àbí ẹ fẹ́ wo apá kejì, bẹ́ẹ̀ ṣe máa wò ó pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Nǹkan tẹ́ máa ṣe ó pọ̀. Ẹ like fídíò yìí. Tẹ́ bá ti like fídíò, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Kẹ́ ẹ bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Òǹtẹ̀. Ẹ máa rí link tó máa indicate part two Òǹtẹ̀ níbẹ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ní kẹ́ ẹ wò, ní kẹ́ ẹ click lé. Ẹ dẹ̀ máa wo official movie láti inú channel Àníkẹ́ Àmì lẹ́sẹ̀kẹsẹ̀ ní lójú screen yín. Ká ní part one lẹ́yìn fẹ́ wò tẹ́ ẹ̀ tí wo Òǹtẹ̀ rárá, ẹ click ẹ̀ kẹ́ lọ wò ìyẹn part one. Ká ní part two lẹ fẹ́ wò tẹ́ tí wo part one, ẹ̀yin ẹ click link part two yẹn, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ pé part three lẹ́yìn fẹ́ wò, kí lẹ máa ṣe? Ntẹ́yìn náà máa ṣe òpọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ tẹ́ bá ti tan notification bell yẹn, ẹ bọ́ sínú comment section, kẹ́ ẹ comment síbẹ̀ pé Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three, kí wọ́n bá yín mú wá. Òǹtẹ̀ part three, Òǹtẹ̀ chapter three. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, kí wọ́n bá yín gbé sinimá yìí jáde. Lóòótọ́ wọ́n ti ya sinimá yìí, Òǹtẹ̀ chapter three yìí, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ sinimá yìí kẹ́ ẹ demand fún, kẹ́ ẹ béèrè fún, kí wọ́n lè mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ wà pẹ̀lú wọn, ẹ dẹ̀ ti ṣetán láti wo sinimá Òǹtẹ̀, ìyẹn chapter three tó jẹ́ part three yìí. Tẹ́ bá ti ṣe eléyìí, wọ́n máa mú wá sójú ìwòran yín. Bẹ́ẹ̀ ni àwa náà lè máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ wípé sinimá Òǹtẹ̀ yìí wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí àwọn update wa nígbà tá a bá ṣe jáde fún yín.